La fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fí tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.
Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ ká tún máa kí yín wípé ẹ tún káàbọ̀ sílé agodo QH Radio Studio, Accra la wà ní orílẹ̀-èdè Ghana, ní apá ibi tí a dúró sí, tá a sì ti ń sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa wípé ìròyìn nìkan àti àwọn ọ̀rọ̀ tó bá ń lọ tá a mọ̀ sí current affairs náà nìkan tí a máa gbé jáde fún yín professionally. A ní sọ nǹkan tó ju wa ò bá tó, a dẹ̀ ní sọ nǹkan tí a bá rí. Kódà tá a bá gbọ́ nǹkan, àwa máa ṣèwádìí ẹ̀kọ́ tó di pé a sọ fún yín. Ìdí nìyẹn tá a fi ń kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa tó jẹ́ pé ní gbogbo ìgbà òun náà ni ẹ fi wà ń bẹ̀ fún wa. Ọ̀pọ̀lọpọ̀ yẹn ló ti pè mí látàárọ̀ pé Haji Quadri Hamzat, kí ló dé àmà tí ìgbọ́ ìròyìn yín kó jáde? Màá sọ fún ọ, mo ní ṣé ẹ mọ̀ pé nǹkan tí a bá ti rí tàbí tí a bá ti fojú kàn, a ní sọ fún yín rárá. Ọ̀rọ̀ nípa ikú Ìyábọ̀ Òkò òun ni nǹkan tí a fẹ́ sọ fún yín. Ọ̀rọ̀ nípa ikú Ìyábọ̀ Òkò àti bó ṣe wọ káàlẹ̀ sùn òun ni nǹkan tá a fẹ́ sọ fún yín. Ẹ tún káàbọ̀ sí ilé agodo QH Radio Studio tá a wà ní Ghana. Quadri Hamzat òun ni ó kọ mi. Ṣé wá rí láì gbára wa lásìkò, àwọn nǹkan tó bá lè máa dí wa lọ́wọ́ láàrin méjì ìròyìn, ẹ jẹ́ sáré mú kúrò. Ẹ jẹ́ n sọ fún yín pé gbogbo ẹ̀yin èèyàn, mò ń polówó kinní kan fún yín pé ẹni tó bá ti ra ilẹ̀ sí Nàìjíríà, ibikíbi tẹ́ bá ra ilẹ̀ sí ní Nàìjíríà, any state tẹ́ bá ra ilẹ̀ sí, àbẹ́yìn tó jẹ́ pé ẹ ra ilẹ̀ sí Ghana, Nàìjíríà tàbí Ghana, tẹ́ wá wá ilé iṣẹ́ tó lè bá yín kọ́ ilé yẹn, tó lè bá yín develop ẹ̀, ilé iṣẹ́ kan bẹ̀ tí mo ti ń polówó fún yín, God of Possibility Kfash. Àwọn ni building and general contractor tẹ́ pé tẹ́ bá gbéṣẹ́ fún, ọkàn yín á balẹ̀. Ilé iṣẹ́ God of Possibility Kfash building and general contractor, wọ́n ní ìmọ̀ kíkún nípa bí a ti ń bá ní kọ́lé láti bẹ̀rẹ̀ títí dópin. Ìdí nìyẹn tí wọ́n fi ní ká máa sọ fún yín pé ẹ lọ́ọ́ fọkàn balẹ̀ o. Tẹ́yìn náà bá wá jẹ́ pé ẹ ti ní ilẹ̀ ní Nàìjíríà tàbí ní Ghana, tẹ́ wá wá building contractor tá a lè fọwọ́ ẹ̀ sọ̀yà, iléeṣẹ́ God of Possibility Kfash àwọn ní kẹ́ ẹ pè. Nọ́mbà wọn rèé: +233 595 181 633, +233 595 181 633. Bó ṣe jẹ́ nìyẹn. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí umura, ẹ má gbàgbé iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Wọ́n ní ká sọ fún gbogbo ẹ̀yin èèyàn pé ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ lọ sí umura December, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ lọ sí umura December, wọ́n ní ká tètè sọ fún yín pé owó rẹ̀ ti jáde báyìí o. Umura December package ó ti jáde o. Owó wọn ò dẹ̀ wọ́n jù. Ẹ̀yin náà tètè pè wọ́n báyìí kẹ́ ẹ sọ fún ẹ pé ẹ gbọ́ ìpolówó wọn lórí ètò Quadri Hamzat. Ẹ gbọ́ polówó kí n tó wá fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó nílé iṣẹ́ yẹn. Lẹ́yìn rẹ̀, ká wá bọ́ sínú agbami ètò gan. Ẹ ṣé gan ni, ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí.
Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì. Ẹ gba fóònù nọ́mbà wọn ká tẹ̀wájú lórí ètò fẹ́yìn tẹ́ fẹ́ lọ sí Umura December. Nọ́mbà wọn rèé: +1 780 680 2184, +1 780 680 2184. Nọ́mbà wọn nìyẹn. Now, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a gbé wá gangan, ǹjẹ́ ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa ń béèrè pé Ìyábọ̀ Òkò, ṣé wọ́n ti sin? Ẹ̀yin tẹ́ ń pè mí lẹ́yìn, mo sọ fún yín, mo ní wọ́n tí ì sin Ìyábọ̀ Òkò, wọ́n ṣẹ̀ṣẹ̀ sin Ìyábọ̀ Òkò ni. Àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ohun tó ṣẹlẹ̀ níbi ìsìnkú yẹn náà òun la fẹ́ bẹ́. Ọ̀pọ̀lọpọ̀ á bi mí pé kí ni àṣírí gan tó wà nídìí ikú tó pa Ìyábọ̀ Òkò. Ǹjẹ́ ẹ mọ̀ pé mo láyọ̀ láti máa sọ fún gbogbo ẹ̀yin èèyàn wípé ọ̀rọ̀ ikú, sábàbí kan náà ló máa mú dání. Tí ẹ bá dẹ̀ gbàgbé, ọ̀pọ̀lọpọ̀ àṣírí ló jáde. Àsìkò ìgbà kan ni a kọ́kọ́ gbọ́ pé Ìyábọ̀ Òkò ti kú. Ìgbà tó yá làwọn ọmọ ẹ̀ jáde pé lẹ́yìn wákàtí 3 tí ìyá ti kú níyà àwọn tó tají padà sílé ayé. Ìgbà tó yá ni ìròyìn kan tún gbòde wípé Ìyábọ̀ Òkò tó ti jí padà, tí wọ́n dẹ̀ sọ pé ara rẹ̀ ti ń yá, kó tó wá di pé àpàpà gbọ́ ikú yẹn bóyá nínú oṣù kẹfà tó lọ́kọ́ ni. Ṣùgbọ́n ní kókó ṣá, àtẹ̀yìntẹ́ tí ń pariwo kí làṣírí tó pa Ìyábọ̀ Òkò gan, àtẹ̀yìntẹ́ tí ń pè mí pé ṣé wọ́n ti sin Ìyábọ̀ Òkò, ẹ jẹ́ kí n wá fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn bó ṣe lọ gangan. Wo ohun tí Tóyìn Adégbọlá, táwọn èèyàn mọ̀ sí Àjọkẹ́ Aṣẹ́wó tó rí Mẹ́kà, àtàwọn ẹbí tí wọ́n sọ níbi ètò ìsìnkú Ìyábọ̀ Òkò, nítorí pé Ìyábọ̀ Òkò ti wọ káàlẹ̀ sùn, Ìyábọ̀ Òkò ti kú báyìí. Ìròyìn sọ pé gbajúgbajà òṣèré tíátà Yorùbá ní Tóyìn Adégbọlá, tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Àjọkẹ́ Aṣẹ́wó tó rí Mẹ́kà, wọ́n ló ti ṣàlàyé ìdí gangan tí ọ̀pọ̀lọpọ̀ èrò kò fi yọjú síbi ètò ìsìnkú ọ̀kan lára wọn, Ìyábọ̀ Òkò tó dolóògbé. Tóyìn ní àwọn kò kéde ètò ìsìnkú náà, ó ní kò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èrò kan yọjú síbẹ̀ o. Tóyìn òun ló sọ ọ̀rọ̀ ọ̀hún nígbà tó fi ọ̀rọ̀ ọ̀hún tó fi jáde nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tí wọ́n ṣe pẹ̀lú àwọn BBC News Yorùbá ní ibojì tí wọ́n sin olóògbé ọ̀hún sí. Gẹ́gẹ́ bí ohun tí ó sọ, ọ̀rẹ́ tipẹ́tipẹ́ ó ní lòun àti olóògbé náà o, kódà gan láti kékeré òun ni àwọn tí ń bára wọn bọ̀. Ó ní tó bá jẹ́ pé ṣe ni akéde fún gbogbo ayé nípa ètò ìsìnkú yìí, ibi tí a wà yìí kò ní gba ẹsẹ̀, gbogbo ayé ló mọ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n a sọ pé a fẹ́ kó jẹ́ láàrin àwọn ẹbí nìkan ni. Nípa àwọn ohun mánigbàgbé tí Tóyìn yóò máa rántí nípa olóògbé náà, ó ní kì í ṣe oníjàngbọ̀n, kò sì fẹ́ràn ìjà rárá. Ó ní ara rẹ̀ náà ni mo ti kọ́kọ́ sọ yẹn pé Ìyábọ̀ kì í fẹ́ kájà, ó máa ń rí dájú pé ìjà náà parí tá a bá tiẹ̀ jà. Ẹ̀kejì ni pé Ìyábọ̀ kì í ṣe ẹni tó máa ń ṣe kẹ́ni-mánìí. Lẹ́yìn náà ló gbàdúrà fún àwọn ọmọ olóògbé pé kí Ọlọ́run kó tọ́jú àwọn náà. Ó sì gba aṣáájú wọn ní ìmọ̀ràn pé kó kó àwọn àbúrò rẹ̀ mọ́ra o, kó sì ṣe bí ìyá fún wọn. Ọ̀kan lára àwọn ọmọ Ìyábọ̀ Òkò, Aishat Adébísí Odùkànmí, ó sọ fún BBC Yorùbá wípé ọ̀rẹ́ tímọ́tímọ́ lòun àti ìyá òun, òun kì í sì ní nǹkan kan lọ́kàn sí ìyá òun. Ó ní kódà òun ò ní gbàgbé rẹ̀ láéláé. Pẹ̀lú omijé lójú ni Aishat fi dárò ìyá rẹ̀ náà tó di olóògbé. Lára àwọn òṣèré tíátà Yorùbá tó wà níbi ètò ìsìnkú náà láti rí Adẹ́rùpọ̀kọ̀ Tamọ́tiyé, Ayọ̀bámi Ọlábìyí tó ṣojú Mr Latin tó jẹ́ ààrẹ ẹgbẹ́ TAMPAN àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òṣèré tíátà ṣẹ̀yẹ ìkẹyìn fún Ìyábọ̀ Òkò bó ṣe ń wọ káà ilẹ̀ sùn. Ọ̀pọ̀lọpọ̀ gbajúgbajà òṣèré tíátà àwọn ló ti balẹ̀ sílùú Ilé-Ifẹ̀ láti ṣe ayẹyẹ ìkẹyìn fún gbajúmọ̀ òṣèré tíátà Kudirat Odùkànmí, eléyìí tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Ìyábọ̀ Òkò.
Ọjọ́ 29 oṣù kẹfà ọdún 2023 òun ni Ìyábọ̀ Òkò jáde láyé lẹ́yìn tó wà ní ìdùbúlẹ̀ àìsàn fún ọjọ́ pípẹ́. Tóyìn Adégbọlá tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Tóyìn Aṣẹ́wó tó rí Mẹ́kà, òun ló gbé àwòrán bí àpapọ̀ ẹgbẹ́ òṣèré tíátà bí wọ́n ṣe bu ọlá ìkẹyìn fún òṣèré náà nílùú Ilé Ifẹ̀. Lára àwọn nǹkan tí wọ́n ṣe níbi ayẹyẹ ètò ìsìnkú àgbà òṣèré náà ní orin kíkọ, eré orí ìtàgé àti ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré láti kọrin ìkẹyìn fún ẹni wọn tó jáde láyé. Nínú oṣù kínní ọdún 2022 ni ìròyìn ikú òṣèré náà kọ́kọ́ jáde, ṣùgbọ́n àwọn ọmọ rẹ̀ tún padà kéde lẹ́yìn wákàtí díẹ̀ wípé ìyá àwọn kò kú mọ́ o. Àwọn ọmọ rẹ̀ sọ fáwọn oníròyìn nígbà náà lọ́hùn pé lẹ́yìn wákàtí 3 tí ìyá àwọn ti gbẹ́mìí mì ló bá tún padà tají sílé ayé. Nínú oṣù kẹta ọdún 2022, ọ̀kan lára àwọn ọmọ gbajúgbajà òṣèré tíátà náà ló tún sọ fáwọn oníròyìn wípé àgbà òṣèré náà ti ń gbádùn, bó tilẹ̀ jẹ́ pé ó kù òun sì ni ìbọn ró. Lẹ́ẹ̀kan wá béèrè pé ẹ dákun, ta gangan ni Ìyábọ̀ Òkò tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí? Wọ́n fẹ́ mọ irú èèyàn tó jẹ́ àti àwọn biography ẹ̀. Ọjọ́ 15 oṣù kọkànlá ọdún 1960 òun ni wọ́n bí Ìyábọ̀ Òkò nílùú Ìwó nípínlẹ̀ Ọ̀ṣun, gẹ́gẹ́ bí àkọsílẹ̀ nípa rẹ̀ tó wà lórí ayélujára Wikipedia. Ní 1973 sì ló bẹ̀rẹ̀ iṣẹ́ eré orí ìtàgé nígbà tó wà ní ọmọ ọdún 13 lábẹ́ ẹgbẹ́ òṣèré Ẹ̀dá Onílé Ọlá. Olóògbé Kudirat Odùkànmí bẹ̀rẹ̀ sí ní di ìlúmọ̀ọ́ká òṣèré lẹ́yìn tó kópa nínú fíìmù kan tó ń pè ní Òkò tí Adébáyọ̀ Sàlámì Ọ̀gá Bello eléyìí tí ó kọ. Ìròyìn míì tún rèé o tó jẹ́ pé òun náà tún ní í ṣe, ó fẹ́ fara pẹ́ ọ̀rọ̀ ikú. Wọ́n ní kọ́lọ̀ má jẹ́ ká rírú ẹ̀ mọ́, òun ni àwọn àjọ LASEMA pariwo nípìnlẹ̀ Èkó. Wọ́n ní àjọ LASEMA wọ́n ṣe àwárí òkú ọkùnrin kan tó bẹ́ sódò lórí afárá Ìkòyí Lẹ́kì. Ìròyìn náà sọ pé ọkùnrin kan tí ẹnikẹ́ni ò lè tí ì dá orúkọ rẹ̀, òun ló ti bẹ́ sódò nípìnlẹ̀ Èkó. Àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì nípìnlẹ̀ Èkó, LASEMA, gbogbo ìgbìyànjú wọn láti dóòlà ẹ̀mí ọkùnrin náà ló já sí pàbó. Ìṣẹ̀lẹ̀ náà ló wáyé lọ́jọ́ Ìṣẹ́gun ní orí afárá Lẹ́kì Ìkòyí. Ẹni tó jẹ́ agbẹnusọ àjọ LASEMA, Dámilọ́lá Òkè Ọ̀sanyìntólú, ó ní ní kété tí àwọn gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ náà, òun ni àwọn ti gbéra lọ síbẹ̀. Gbogbo ìgbìyànjú láti má jẹ́ kí ọkùnrin náà bẹ́ sódò, ó ní ló já sí pàbó. Bákan náà, gbogbo àwọn ìgbìyànjú àti akitiyan àjọ LASEMA láti dóòlà ẹ̀mí ọkùnrin àgbàlagbà náà, òun ni kò wá sí ìmúṣẹ. A ti gbé òkú ọkùnrin náà kúrò níbi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá nípìnlẹ̀ Èkó, Benjamin Hundeyin náà, ó fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ pé àwọn ti gbé kúrò níbẹ̀. Tó ẹ̀yin èèyàn wa, lọ́wọ́lọ́wọ́ báyìí, lábala àkọ́kọ́ ìròyìn wa kò ní jù báyìí lọ. Ẹ jẹ́ á tó pàdé lábala kejì lágbára Ọlọ́run nígbà tí a tún máa mú tuntun wá fún yín. Ẹ ṣé gan ni o tẹ́ ń tẹ́tí sí wa. Quadri Hamzat òun náà ló ti kà sí yín létí.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.